فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. قال الإمام الحافظ ابن حجر العسقلاني رحمه الله: وعن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم مر على صبرة من طعام فأدخل يده فيها فمالت أصابعه بلدا، فقال: ما هذا يا صاحب الطعام؟ قال: أصابني السماء يا رسول الله. قال: أفلا جعلته فوق الطعام كي يراه الناس؟ من غش فليس مني. رواه مسلم. Adúpẹ́ fún Ọlọ́run ọba, atọ́rọ àsàlátù fún anábìwá Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn sàábí ànábì àti oníkálukú wa. La ilaha illallah. Ní ìtẹ̀síwájú lórí ìdánilẹ́kọ̀ọ́ tí amúwá fáfàní ara wa ní ọ̀sẹ̀ tí ó lọ nínú tírà Bulugh al-Maram min Jami' Adillat al-Ahkam títí al-Imam al-Hafiz Ibn Hajar al-Asqalani rahimahullah. Ó ti ẹ̀já sí wípé ní ọjọ́ tèmi ẹ̀kọ́ tawhid òun náà lè yẹ kí á tún tẹ̀síwájú nípa láti ọ̀dọ̀ àwọn afárá àgbà tí wọ́n bá wa sọ ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀kan òjọ̀kan nínú ẹ̀kọ́ ìgbàgbọ́. Ṣùgbọ́n látara iṣẹ́ dáwà tí ó tún gbé wọn jáde, àwọn fi ní kí àwọn lu àǹfààní yìí kí a fi tẹ̀síwájú lórí tí a ti gbé dáni dúró ní ọ̀sẹ̀ tí ó lọ. Bákan náà, a lè tún fi àǹfààní yìí kí a fi gba àwọn ìbéèrè tí a láǹfààní láti gbà lẹ́yìn tí ó lọ àti àwọn ìbéèrè míì tí yóò tún máa wáyé lẹ́yìn insha Allah. Hadith tí agbéyẹ̀wò gbẹ̀yìn tí àbágbàgbé òun náà ni hadith Abu Hurairah radiyallahu ta'ala anhu tó ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam la tusarru al-ibla wal-ghanam. Ẹ má máa ṣe ìtí wọ́n pè ní àtẹ́sóríyá. Ṣàlàyé òun náà ní kíyàn ní màálù àbẹ́rẹ́ àkúnmí, kó wá torí wípé òun fẹ́ ta màálù yìí àbẹ́rẹ́ àkúnmí yìí, kó má fún wa rẹ̀, àwọn súnmọ́lẹ̀ bí a bí oṣù 2, 3, 4, 5, 6, àbí lọ́dún kan, so that wàrà àkúnmí màálù yìí abẹ́rẹ́ àkúnmí yìí á lè pọ̀, kó lè bàa lè jẹ́ ìtànjẹ fún ẹni tí ara òun ara rẹ̀ bí a màálù tí ó máa ń ní omi wàrà dáadáa ni. Eléyìí aṣọ òfin ẹ̀sìn lórí ẹ̀ fún àwa tí a bá wà ní ara àdúgbò tó lọ, àwọn àwọn ti pé aṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nígbà mo sí hadith. Náà hadith tí a bẹ̀rẹ̀ lẹ́yìn tí a ti fi tẹ̀síwájú inú tírà Bulughul Maram min Jami' Adillatil Ahkam. Afáwa al-Hafiz ibn Hajar al-Asqalani rahimahullah ó ní wa an Abi Hurairah radiyallahu anhu. Ó láti ti wá tẹ̀rọ Abu Hurairah. Abu Hurairah gba àdìsí wá anna Rasulullah sallallahu alayhi wa sallam, kúṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam marra ala subratin. Ẹnàbí Muhammad sallallahu alaihi wa sallam ó rìn kọjá jọ kan, ó wá rí oúnjẹ kan.
Tí wọ́n dìjọ, tí wọ́n dì sínú àpò. Fa'adkhala yadahu fiha, Ànábì wa ti ọwọ́ rẹ̀ bọ́nú oúnjẹ yìí. Fanalat asabi'uhu balalan, bó ṣe wá ti ọwọ́ bọ́nú ẹ̀ lọ sísàlẹ̀, ló bá rí wípé ìsàlẹ̀ oúnjẹ yìí ó tutù. Wọ́n máa ní oúnjẹ nílé Lárúbáwá ká gbọ́yé ọ̀nà méjì ni. Ó lè jẹ́ ìtura sí pé ìyẹn ti pèsè kalẹ̀ tí yẹn lè jẹ, bí ráìsì ta ti sè kalẹ̀ kí lápè tọ̀hán. Bẹ́ẹ̀ náà èyí tí ò ṣe é jẹ náà, ráìsì tútù kí lápè tọ̀hán. A sì rí wípé tẹ́ni tí ó bá fẹ́ ta rẹ́sì tó bá ta rẹ́sì àbí táwọn ẹ̀sẹ̀ nípa pé ànábì tí ọwọ́ bọnú ráìsì, ó wá rí kúta lẹ̀ tútù, àdégbọ́yé sí èyí tí wọ́n ti sè, àgbọ̀yé sí èyí tí wọ́n ti sè. Torí nílẹ̀ Yorùbá, oúnjẹ ìtọ́pẹ̀ ní oúnjẹ bẹ́ẹ̀ náà ni yes, wọ́n máa lò gan nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀, wọ́n máa lò fún èyí tí a ti sè, tá a ti prepare àbí tá a ti prepare. Wọ́n máa ní ìjà lóúnjẹ lé à lóúnjẹ lé wọn o, ìrẹsì agolo kan náà ló kún lé o, ìdí ìrẹsì tuntun náà kò ní oúnjẹ. Padà bóòlù ní òdíje náà ni ó kù díẹ̀, omi ò tí ì gbẹ lórí oúnjẹ náà nìyẹn. Ṣùgbọ́n náà ló wà lédè Lárúbáwá, bẹ́ẹ̀ náà ló wà lédè Lárúbáwá. Sọ́sẹ́lá Muhammad sallallahu alaihi wa sallam ó wá gba bí ibì kan kọjá, ó wá rí pé wọ́n di oúnjẹ yẹn tí ò tí ṣe jẹ, wọ́n di sínú àpò. Ànábì wá fọwọ́ rẹ̀ bọ́, ó wá rí pé ìsàlẹ̀ oúnjẹ yìí ó tutù. Fàmẹ́lá ẹ̀fọ́dún ìbálẹ̀ lẹ́fọ̀kọ́l, Ànábì wá sọ báyìí pé ma hadha ya sahiba at-ta'am, wọ́n tó ní oúnjẹ yìí, ìwọ nílé yìí, kí ló ń ṣẹlẹ̀ tí òkè fi gbẹ sísàlẹ̀ tutù? Qala sọ báyìí pé asabatu sama ya Rasulullah, Olúwa Nabi sallallahu alayhi wa sallam, asabatu sama, sọ́mà ló kọlu. Eléyìí kìnnáyà ni, àríkú sọ́mà òfin jábọ́ tó gbé wà kọlu oúnjẹ yẹn ni pé òjò ló rọ̀ sí oúnjẹ yìí. Qala Ànábì wa sọ báyìí pé afala ja'altahu fawqa at-ta'am kay yarawna. Àwọn obìnrin àròjọ ẹ̀dá kò mẹ́jẹ̀ ká àròjọ. Ànábì wa sọ báyìí wá sọ pé afala ja'altahu fawqa at-ta'am, kí ló dé tó dá pé èyí tí òjò pa yìí tó fi gbé sókè, kéyìí tó gbẹ kó wà nísàlẹ̀, kay yarawna, táwọn yẹn lè ba lè máa rí pé àà eléyìí òjò pa tá a fẹ́ rà yìí. Arákùnrin yóò bá rọrọ̀ sọ, Ànábì wa sọ báyìí pé man ghasha falaysa minni, ẹlẹ́nikẹ́ni ghasha tó bá ṣe àbòsí, tó bá jàǹbá, kìí ṣe nínú àwọn ọmọ ẹlẹ́yìn mi. Rawahu Muslim, àdìsí bẹ́ẹ̀ nínú tírà Sahih Muslim. Táwọn wo àdìsí yìí, a rí pé fọwọ́lé àwọn ẹ̀kọ́ tá a mú wá, pàápàá jùlọ ní ọwọ́ ìgbẹ̀yìn jókòó wa ní sọ́nù tó lọ, nípa yìí pé haramun ala kulli muslim, èèwọ̀ ní lórí gbogbo mùsùlùmí, alqiyana, ìmọ̀ ṣe jàmbá, torí pé eléyìí á lọ lórí pé aklu amwal nas bighayri al-haqqi bil-batil, ìmọ̀ jẹ dúkìá àwọn ènìyàn lọ́nà tí ó lẹ́tọ̀ọ́, lọ́nà òdodo, ọ̀nà ọ̀rọ̀ kí wọ́n jẹ dúkìá wọn. Tọ́lá bá ti fọ́nà ìtura ní pé yá ayyuhal ladhina amanu, ọ̀nà lẹ́yìn onígbàgbọ́ òdodo, la ta'kulu amwalakum bainakum bil-batil, ẹ má jẹ dúkìá ara yín lọ́nà tí ò lẹ́tọ̀ọ́, illa àyàfi an takuna tijaratan an tarad, àfi tó bá jẹ́ òwò tí ń wáyé láàárín ara yín. Wa ahalla Allahu al-bay' wa harrama riba, ìwádìí àmì ọlọ́wọ́ bá ní òun ṣe ní ẹ̀tọ́ al-bay' káràkátà láàárín ara ẹni, òun wá ṣe léèwọ̀ àríbá, èlé. Innal ladhina ya'kuluna amwala al-yatim aw al-yatama, Ọlọ́run ní àwọn tí wọ́n ń jẹ owó àwọn ọmọ òrukàn ìgbèrè hákín láì sí bí wọ́n ń jẹ́ nílànà tẹ̀tọ́, wọ́n ń jẹ́ nílànà jàmbá. Ọlọ́run innama ya'kuluna fi butunihim nara, Ọlọ́run tí wọ́n ń jẹ òun náà ní iná. Wa sayaslawna sa'ira, ìgbẹ̀yìn wọn wá wọnà sa'ir. Tábà wo àwọn àyà yìí àtàwọn àyà mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú Al-Qur'an Al-Karim, lára tá a kọ́ lẹ́kọ̀ọ́ nínú ọ̀nà ni wípé kọ́pọ̀ kan tí ó ṣe wọ́n wa àbí tí ó wọlé sí ọ̀dọ̀ wa, a gbọ́dọ̀ rí wípé ó wá lọ́nà ẹ̀tọ́. Eléyìí tá à ń pè ní ash-shari'atu al-islamiyya. A gbọ́dọ̀ fi jàmbá, a gbọ́dọ̀ fi àbòsí, a gbọ́dọ̀ fi irọ́, a gbọ́dọ̀ fi ète àbí kẹta káfi kọ́rọ̀ jọ. Eléyìí nínú ẹ̀kọ́ nìyí. Bí pé alwajib aw min al-adab al-islamiyya, nínú àwọn ẹ̀kọ́ Islam, al-ba'i wal-mushtari, tó de ẹni tó fẹ́ tà àti ẹni tó fẹ́ rà, nínú àwọn ẹ̀kọ́ òun náà ni as-sidq wal-amana wal-adala, ká ṣe déédéé láàárín ara wa, bákan náà ká ṣe déédéé láàárín ara wa, bákan náà ká fi ọkàn tán ara wa. Anábìá Muhammad sallallahu alaihi wasallam pé kí ló dé tó já sí pé òfin gbé ní ìsókè, kẹ́ni tó bá fẹ́ rajà yìí, tó bá fẹ́ roúnjẹ yìí, á lè mọ̀ pé àwọn tó ń fẹ́ rà o, ó tutù, ó ti ní ààyè. Tó dá sí pé gbogbo nǹkan tá a bá fẹ́ tà fún àwọn èèyàn, yálà mùsùlùmí àbí kìí ṣe mùsùlùmí, ìwọ tó bá jẹ́ mùsùlùmí tó fẹ́ tajà fún yàn, ó gbọ́dọ̀ rí wípé wàá ṣàlàyé àléébù tí ń bẹ lára tó fẹ́ tà fún ẹni yìí, ó ṣe àlàyé àléébù tí ń bẹ lára nǹkan yìí fún. A gbọ́dọ̀ fi pamọ́ àtàfúnra wa pé ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ṣe àwọn òwò kan léèwọ̀. Ẹ̀rí ìṣe wọn léèwọ̀, kì í ṣe pé àwọn òwò yìí wọ́n jẹ́ èèwọ̀ kọ́, ṣùgbọ́n nítorí pé àwọn òwò yìí tó bá ti tí atẹ́kùn kan bá ti fẹ́ sí wọn lára nínú ẹ̀, òun náà ni aljahala, òwò táwà bá mọ pàápàá rẹ̀, mùsùlùmí òfin kórè lórí mùsùlùmí àkínra yẹn ló fi jẹ́ ìwọ̀ fún wa kára no testing, no trial. Ẹ̀rí bákan náà, òwò tá a bá ti ní pé ó ní kìyànà nínú, ó ní ayébù nínú, mùsùlùmí òwúrọ̀ ta. Àbí ìta bá ní pé wọ́n fẹ́ dè wá nídè wípé ààfin ní láǹfààní láti lè ṣe náà pé ní alkhiyar, ká make choice pé ok, mo fẹ́ rà, ní ìrà mọ́, mo ti rà, ó ní ayé lára, mo fẹ́ dẹ́ padà. Òun tó bá ti lè dè wá tí wọ́n fún aláǹfààní ká lè make choice, irú òun bẹ́ẹ̀ mùsùlùmí òfin kó lè lórí. Torí dájú pé mùsùlùmí tó bá ní ẹ wọ́n ní good, oríṣiríṣi ọ̀nà làwọn òyìnbó kọ́ àwọn èèyàn ní jìbìtì. Wọ́n ní any good bought in good condition you know, kìíní kan will not be returned àbí will not be accepted. Ọgbọ́n jìbìtì ni, kò dá bẹ́ẹ̀. Na ẹ tẹ́bi ta á ìbálòsùn lẹ́gbẹ̀rẹ́ yín á mo tà fún yín lẹ́ẹ̀kan rárá o, ìyẹn kọ́. Ẹni ẹ gbọ́dọ̀ ní àǹfààní láti lè make choice. Tó bá dáa tó wù ú ara, tó bá sì dáa àbí tó bá sì kókò dáa tí ò wù àgbélẹ̀. Ànábì Muhammad sallallahu alaihi wa sallam ó lẹ́ni kẹ́ni tó bá fẹ́ ta ọjà fún mi, tó bá rí sí ọjà yìí ní àléébù lára, ó ní ẹni yẹn gbọ́dọ̀ ṣàlàyé àléébù tí ń bẹ lára rẹ̀ yìí, kó ṣàlàyé ẹ̀fẹ́ tó fẹ́ ta fún. Eléyìí lẹ́kọ̀ọ́ Islam. Wàláhì lẹ́kọ̀ọ́ Islam gbé kalẹ̀ yìí, kò sí òfin tó má àwọn olóṣèlú àbí àwọn oníṣòwò, kò sí láàárín wọn. Wọ́n tà pé bó bá rí ọjà fẹ́kìtà, wọ́n ní smartness ni wọ́n lórí orí ẹgbẹ́ ni ó mọ̀ owó ni. Islam ò gbélé bẹ́ẹ̀. Tó bá rí ta, owó tó gba owó rìbá ni, owó àràmù ni, wọ́n ṣe ṣírò lálùkìyà wọn. Nígbà tí pé ẹ̀sìn Islam ẹ̀sìn kan ni tó bá sí pé kódà bọ́lá wọn bò bá fi ọlọ́pàá dé wa, àwọn agámọ̀ yẹn pé Àẹ̀fẹ́ bó ṣe wà fẹ́ni tó fẹ́ tajà, bẹ́ẹ̀ ló wà fẹ́ni tó fẹ́ rajà náà. Torí pé tó fẹ́ rajà, òun náà ó fi nǹkan kan láti lè fi pààrọ̀ tó fẹ́ rà lọ́dọ̀ ẹni yìí. Ó kì í fún mo fẹ́ tà ní fóònù, ó lè wú dáadáa, ó ní kókò sáyẹ níbẹ̀. Àmọ́ owó tó fẹ́ kó kalẹ̀, ó mọ̀ pé owó yìí ìkan ti ya, èyí tó wà ya yẹn wá fi sáà ní owó. Ẹ̀rọ bá máa ń ṣe ẹ̀rí. Àwọn tí mọ́nì wọn bá kéré wọ́n máa ń ṣe. Àwọn tó bá ní mọ́nì rárá ndézì owó fẹ́ẹ̀kì àwọn tẹ̀ ná yà ó wá ní yóò lọ, wọ́n ná fún mi ní èmi ló ná fún yàn rárá. Mùsùlùmí àgbọ̀dọ̀ ṣùgbọ́n mọ́bìnú ọjà yẹn ìdá tó dáa ní o, wàláì owó mìíràn àgbọ̀, ṣùgbọ́n owó fẹ́ẹ̀kì ni mo ní. Àti owó fẹ́ẹ̀kì ọ̀ mo wá jàre mọ́ gbé fóònù lọ tó bá ti àgírí wàláì kò sí láti mẹ́. Àdèlè sọ ọlọ́sìn lè ní kó àgírí. Àwọn náà mọ̀ pé ó rọrùn gẹ́gẹ́ bí kónà àgbà fún ẹ pé fóònù yìí mọ́bìnrin o, sórílẹ̀ bátìrì rẹ̀ ó ti bàjẹ́, kíníkíní símkàdì yẹn ó ti kán, kíní kan wà nínú báyìí òun náà ti ó ti ẹ̀rọ náà ti re, ó tó wá ní kíní kan lábẹ́ báyìí tó wá pé òun náà ti já kíní yẹ́fù rẹ̀ náà yẹ́fù tẹ̀ òun náà da tó bá lè rà á àṣìyẹ ìgbélé náà wà ní mo wá jàre ó ti tán. Ká má gbàgbé nínú àwọn májẹ̀mú tó de òwò tó de kátàkárà, gbòǹgbò kan bẹ́ẹ̀ mẹ́ta ń pè ní àrídọ̀ àtàrọ́bí, ìyọnu, kí ìyọnu wáyé láàárín àwọn méjèèjì. Èmi tí mo fẹ́ tà máa yọnu sí tí olùrà tó fẹ́ gbé fún mi, òun náà sì yọnu sí tí olùtà fẹ́ gbé kalẹ̀, ó gbọ́dọ̀ wáyé. So eléyìí ló bí rẹ́ pé àwọn nǹkan tó bá ń bẹ nínú ẹ̀ tó bá jẹ́ bí àléébù, a gbọ́dọ̀ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní wàhálà kùnrin kí ló dé tí ó fi gbé èyí tó bàjẹ́ èyí tó gbé sókè. Gbólóhùn yìí ó tọ́ka wọn lórí wípé ìyẹn lè ta ọjà tó bá ti bàjẹ́. Tó ti yé, gbólóhùn yìí tọ́ka wọn pé ọjà tó bá jẹ́ ta fake a lè ta. Tó ti yé, ṣìnkó a lè ta, less quality a lè ta, ọjà tí ò bá ti ta tó bàjẹ́ a lè ta. Bákan náà ẹni tí yóò rà lọ́wọ́ wa ó lè lówó fake. Tó ti yé, ó lè lo owó pàǹdà, ó lè lówó tó ti ya, ó lè lówó tó yá sí pé ọ̀tọ̀ọ̀tọ̀ lówó yìí, eléyìí gbẹ́sí méjì, eléyìí gbẹ́sí méjì, ó wá mú eléyìí ó fi kú bí eléyìí. Lókùn ìgbà tí kíni ìjọ tó bá ti wà ń bẹ̀, alábì ní afala ja'altahu fawqa ta'am, kí ló ṣe é tó gbélé ìsókè èyí tó bàjẹ́ ìtò gbé sókè? Tó túmọ̀ sí pé mùsùlùmí níta bá níta rí tó bàjẹ́, mùsùlùmí àlèkè síta, ó ti expire àlèkè síta, ṣùgbọ́n pẹ̀lú mọ́jẹ̀mú kan ní mọ́jẹ̀mú oní àdìpá yẹn wọ̀ pé ó ti bàjẹ́. Yàrá ó gbọ́ pọ̀, ó ṣẹ̀ṣẹ̀ dé ní oríṣiríṣi ètè ní báríkàdé sálà bó ṣe ń dé láti pọ́ọ̀tù ní yóò àtìmọ́ pé ọjà yìí oṣù kẹta ní tó ti expire, oṣù kẹta nìyí. Nafda ti gbé ẹwò wọ́n bá ń bẹ́ẹ̀ kò sí nọ́mbà tí nọ́mbà lára. Wọ́n wà pé mélòó lábùkù USA láǹfààní pé wọ́n ti rà á lọ ní náà nìyẹn. Tàbí ni wọ́n rà ní èlò rà wọ́n èlò mọ̀ bí àwọn padà wọ́n ti bọ́ọ̀lù eléyìí dé 70 naira. Ọ̀rẹ́ ìlú 70 naira ó yá ẹ máa kó ẹ máa kó ẹ máa kó. Ibi láti rí pé wàláhì kò sí níta fi lè fọ àwùjọ mọ́ tó ju bẹ́ẹ̀ sì mú wa lọ. Ìwọ́n tó mọ̀ pé tó kó wá ó ti bàjẹ́, ti expire, wọn náà ní fẹ́ dánwò. Bó bá dánwò, ọlọ́wọ́ bí ẹ. So ọlọ́wọ́ bí ẹ, ẹni tí mọ́ni bá ń bẹ láàárọ̀ ẹ̀ ni yóò wúlò fún. Tọ́ba wọlé yìí á rí pé lè ló wá bàjẹ́, ló bá gbogbo tó jẹ́ láwùjọ wa. Láàrin ọ̀gá àtọmọṣẹ́, zulumu ń bẹ, àbòsí ń bẹ, ẹ̀rí oríṣiríṣi ìjàmbá níbẹ̀ láàárín ara ẹni, láàárín ọ̀gá àtọmọṣẹ́, ẹ̀rí láàárín olùta àtolùrà, oríṣiríṣi náà níbẹ̀. Eléyìí máa ń dá sí pé tíyàn bá ń ṣiṣẹ́ lọ́dún èèyàn gẹ́gẹ́ bí ọmọṣẹ́, Àbíyàn jẹ́ ọ̀gá tó lọ́mọ ọṣẹ́ lábẹ́, àbíyàn ṣiṣẹ́ lábẹ́ ìjọba, nǹkan fún wa ní bẹ̀rẹ̀ pẹ̀sẹ̀ tó sọ fún pé ọmọ eléyìí àdéhùn nìyí o, ní tí mo fẹ́ kó bá mi ṣe nìyí, àdéhùn bẹ láàárín ara wa nìyí, a gbọ́dọ̀ pé lókùn bàtà wa bá ti yọnu sí tádàáwò yìí, tá àdéhùn yìí tí ò sì takò fún Ọlọ́run, ẹ̀rí tí ò takò fún Ọlọ́run. Ìjọba Nàìjíríà, àwọn tó ń ṣe civil, àwọn civil servant, nínú fọ́ọ̀mù tí ó fún wọn ní pé wọ́n tó bá ti jẹ́ òṣìṣẹ́ ìjọba, wọ́n á lò gbọ́dọ̀ ṣiṣẹ́ mi, wọ́n á lò gbọ́dọ̀ ṣiṣẹ́ mi. Ìṣe Nàìjíríà nìkan, ọ̀pọ̀lọpọ̀ ìlú bọ́ ṣe ń gbé kalẹ̀ nìyẹn, torí pé kò sí bó ṣe sọ pé òṣìṣẹ́ mi tó ní fara níṣẹ́ tí ìjọba tí wọ́n gbẹ̀ fún tó fi gbówó oṣù lórí ẹ̀. So àbòsí ó pọ̀ jáde láàárín ara wa. Bẹ́ẹ̀ni, níta bá ti rà tá a rí wípé afẹ́ tà tá a sì mọ̀ pé ó ní àléébù lára, ọ̀rọ̀ yẹn ní fún wa ká fi hàn àléébù tí ń bẹ lára rẹ̀, ká fi hàn. Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ yẹn ni. Bákan náà, àwọn tá a fẹ́ rajà lọ́wọ́ èèyàn, níta fẹ́ fi pààrọ̀, ká ṣàlàyé. Sẹ́ni ẹ bá yọnu, kò sí láì fi yóò yọnu, ẹ̀rí oníkálukú mọ́ ọ lọ. Eléyìí nínú ẹ̀kọ́ nìyí nínú táàkọ̀ ní hadith yìí náà nìyí. Anábìá Muhammad sallallahu alayhi wa sallam, anábìá ni man ghashiya falaysa minni, ó lẹ́nikẹ́ni tó bá fi lè kó sí nítorí pé ní gíṣù, nítorí pé ní gíṣù òun ni ká fi ká fi irọ́ àti òdodo ká rò papọ̀ mọ́ra wọn fún àǹfààní ẹni tó nìkan. Bí àpẹẹrẹ, gíṣù òun náà ni olùtà tó fẹ́ tajà, bẹ́ẹ̀ sì ni ọjà yìí ọjà tó yẹ kó tà ní. Ṣùgbọ́n tó ṣe yìí fáǹfààní ta ni? Àǹfààní ara rẹ̀. Ẹ̀rí ó bẹ̀rẹ̀ wọ́n láwùjọ wa kó dájú pé á jẹ́ kí ọjà wa kó pọ̀ fáǹfààní ẹni tá fẹ́ ẹni bẹ́ẹ̀ rà ó wọ́n. Gbẹ́dẹ̀ bá ti gbẹ́dẹ̀ bá ti ń lu gbàǹjo, nǹkan kan ṣe ọjà yẹn. Ìyá kan mọ́ ta mọ́ta lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wá bẹ̀rẹ̀. Ó ṣà mọ́ta ṣáà ìyá ń ta àwọn mọ́ta lọ́la, ó pọ̀ gan, mọ́ta pọ̀ gan lẹ́ni. Ìyá kan bu kan bu kan bu ni. Àṣé gbàtí yà ń po àgbàdo, kerosene ti dà sí. Ẹ ṣé mi ní wàá gbogbo eléyìí? Subhanallah, láì mọ̀ pé ẹgbẹ́ bá ti ta fún wa inna Allah yabsutu, inna Allah wal basit al-qabid. Ó wáyé bẹ́ẹ̀ nìyẹn, ó ń tà sí ìwọ lọ dànù. Ó mọ̀ bóyá àlùbáríkà tó lọ́wọ́ bá tó tún fún ẹ pé dànù gan ó pọ̀, ó mọ̀. Ọ̀nà eléyìí ó wáyé lọ ni, ó wá dín mọ́tà yẹn bẹ́ẹ̀, ó wá ń ta lọ́pọ̀ fáwọn èèyàn. Gbogbo àtàwọn máa ń wá ọkọ̀ káàkiri ẹgbẹ́ owó ẹ̀ cheap, owó ẹ̀ cheap náà, ọkọ̀ owó ètò owó ni tọ́ máa rà máa rà ilé ẹ̀wọ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ apple táwọn èèyàn ń tà, ó ti gbọ́ pọ̀ lẹ́yìn ₦50 ní apple. Wọ́n yéé gbìn lọ́yọ̀ọ́, wọ́n yéé gbìn nílẹ̀ Haúsá, bóòlù tí wọ́n ń gbọ̀pọ̀ tó bá ní méjì ₦50, ó yẹ kí nìkan wá lájà ìdájọ́ pé ah, Nàìjíríà mẹ́lẹ́lẹ́ ó ti expire, ó ti expire. So àwọn èèyàn eléyìí àṣà wa ní Nàìjíríà ni, tó lè ṣe Nàìjíríà nìkan, ìwé láwọn ọ̀lú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹni tí ìmọ̀lẹ̀ bá ń bẹ lára ni ó mọ̀ pé nǹkan báyìí kò yẹ kó ń ṣe. Ìdẹ́pẹ́ eléyìí yẹ káwọn mùsùlùmí tàfi kọ́ra. Tó bá ti mọ̀ pé nígbà tó fẹ́ rajà tó fẹ́ tà, ó ti ṣe ọjà rà tọ́, ẹni yẹn lu jìbìtì fún ẹ, ìwọ mọ́ lu jìbìtì fún yàn. Ó wáyé bẹ́ẹ̀, ó wáyé bẹ́ẹ̀. So algishu òun ni kí ẹni tó fẹ́ ta nǹkan kó lékún fáǹfààní ara ẹ̀, àbẹ́ tó fẹ́ ra nǹkan kó lékún fáǹfààní ara ẹ̀, gíṣù bẹ́ẹ̀, àbí kó fi àléébù tí ń bẹ lára nǹkan kó fi pamọ́. Wọ́n gbà ẹ́ ẹnìkan, wọ́n gbà ẹ́ pé kò bá wọn wálé. Ẹ̀rí wọ́n ní ah, àfáà ga gan láti bí last week, ó kàn dààmú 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 tó ní wáyé. Ah, àfáà dàda alùsùnà gidi ni. Bẹ́ẹ̀ bá tẹ̀sí òun lẹ́yìn kí ẹ mọ̀ wò, torí pé ojú tó gbé hàn sí wọn ni pé òun ṣe ń torí tọ́ náà, láì mọ̀ pé Ti pa wọ́n, ó ti kun wọ́n, ó ti bọ̀ wọ́n, kó dí wọn lókù. Èyí ò dáa. Ìyẹn wọ́pọ̀ fún wa dáadáa. Ẹ máa bẹ̀rẹ̀ níṣẹ́ nísìnyí, kò ní sọ pé nǹkan báyìí ló fẹ́ gbà. Àwọn inshallah wọn bá yín gbìyànjú, wọn bá yín try, wọn bá yín try. Láì mọ̀ pé ó ti bá ẹni tí ibi tó ti rajà yẹn, ó ti bẹ́ẹ̀ ni ẹ ní ẹ̀ àní ẹ̀ kìíní kan wọ́n fi ẹ̀ lọ ìta náà wọ́n fún 10,000, ẹ̀ five náà fún mi, five ní ọlá pé wẹ́ ó ṣe ìṣá ẹni 7,000 wa, àwọn fún 10,000, 6,000 àwọn yòókù àwọn kò délé ẹ̀ àwọn kò sápò tó bá dẹ́dẹ̀ ń tó lọ ah bó ni àfa in fact ẹ wò mo dààmú gan gan, mo dààmú, mo wà ní Nàìjíríà fowó kún ní ah má wọrí, má wọrí, má wọrí, má wọrí, mo dààmú débi pé mo ṣá gbìyànjú àrí àní 10,000. Ẹ̀yà ni ah fáì mo ṣe ń wo Ọlọ́run ṣe ń lẹ́sẹ̀ rẹ o, Ọlọ́run tó ti yé o, ìdákẹ́jì ẹ̀ ní o, Ọlọ́run ṣe ń lẹ́sẹ̀ rẹ o, Ọlọ́run ní dúró ti yé o. Ìtumọ̀ ẹ̀ ní ìtọ́ráfà yẹn òṣìṣẹ́ rẹ̀ kò yé tẹ́tẹ́ ní yíwọ̀ ẹ̀kọ́ wa mí náà fẹ́ jẹ ó lè mi ti ṣe tó bá lọ tó bá bọ̀, àbí òkè iye tí má ti ríra balance yóò pè mí ni mo ní. Tó bá ti mọ̀ bẹ́ẹ̀, Ànábì ní al-muslimun ala shurutihim, àwọn mùsùlùmí wọn a máa bẹ lórí àdéhùn tó bá jọ nífẹ̀ẹ́ ní kò lé lórí, illa sharta, àyàfi mọ́jẹ̀mú ahalla al-harama aw harrama al-halal. Àfi mọ́jẹ̀mú tá a bá ṣe tó fẹ́ sọ ẹ̀tọ́ di èèwọ̀ àbó fẹ́ sọ èèwọ̀ di ẹ̀tọ́, ìyẹn nìkan la gbọ́dọ̀ ṣe. Tó bá ti sí yẹn, mọ́jẹ̀mú a gbọ́dọ̀ wà lórí ẹ̀. Eléyìí nínú àwọn business ethics tó wà ní Islam nìyẹn, ní àwọn ẹ̀kọ́ tí mùsùlùmí fi ń ṣòwò táàfin tà táàfin rà ní Islam òun nìyí. Hadith tí ó tẹ̀lé olùwàní Abdullahi bin Burayda an abihi radiyallahu anhuma قال قال رسول الله صلى الله عليه وسلم: من حبس العنب أيام القطاف حتى يبيعه ممن يتخذه خمرا فقد اقتحم النار على بصيرة. رواه الطبراني في الأوسط بإسناد حسن. عبد الله بن بريدة أبوا sàábẹ́ni láti ọ̀rọ̀ bàbá rẹ̀ oní Burayda wípé Anábì wa Muhammad sallallahu alaihi wa sallam, anábì ní man habasa al-inaba, ẹni tí ó bá ó fi kalẹ̀ al-inab, grape náà pè ní inab, ó wá fi kalẹ̀ ayyam al-qitaf, ní àsìkò tó yẹ kó gé kúrò lára igi, ó wá fi ilẹ̀ tó dásìkò yìí ìyẹn mú bí yẹn bá já inab tó bá já lásìkò tó mú, kò sí láìsí mẹ́ tó ti yé, kò sí láìsí nígbà tí yẹn já ọsàn tó mú ni. Àmẹ́ni yìí wá fi ilẹ̀ lásìkò tó yẹ kó já kò já, ó wá fi ilẹ̀ hatta yabi'ahu mimman yattakhidhuhu khamra, ó wá fi ilẹ̀ pẹ́ dìgbà tí inabu yìí oje rẹ̀ júùsì ẹ̀ ó ti wá change débi pé àkótẹ́ tó lè rà tó lòun fẹ́ mú tí ó tọ́tù òní máa pa. So àwọn tó wá wá rà nígbà yìí àwọn ọlọ́tí ni tó ti yé. Ó ní faqad taqahhama an-nar ala basira, alábìnrin ẹni yìí taqahhama láìsí méjì, ẹni yìí ó ti fa iná mọ́ra pẹ̀lú ọpọlọ, pẹ̀lú èyí, pẹ̀lú wisdom pé ah èmi gbọ́ àwọn smart. Alábìnrin ẹni yìí kọ́ ó ti fa iná mọ́ra ni. Àdìsí ibẹ̀ nínú tírà al-Imam at-Tabarani onáni al-Awsat. Ọ̀rọ̀ pọ̀ lórí hadith yìí gan lórí lálàáfíà rẹ̀. Àyínú àwọn afá tí wọ́n hasánẹ̀ gẹ́gẹ́ bí Imam Tabarani àtàwọn ẹgbẹ́ nínú àwọn afá àdìrẹ́ àwọn tí wọ́n jọ afá rẹ̀, ṣùgbọ́n láìsí èméjì ẹnu àwọn afá kó lórí lílo ẹ̀, torí pé nínú hadith yìí ó bá lọ ọ̀pọ̀lọpọ̀ àyà náà al-Qur'an al-Karim, ó bá lọ ọ̀pọ̀lọpọ̀ hadith Ànábì sallallahu alaihi wasallam. Náà nínú ẹ̀kọ́ táàkọ́ hadith yìí ó náà ní wípé ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ṣe léèwọ̀ fún wa shurubul khamr, mímu ọtí, ó ṣe léèwọ̀ fún wa. Ẹ̀rí asrul khamr, Ká fún, ká brú yẹn, ká pọ̀ ọtí. Gbogbo tó bá ti ní ṣe pẹ̀lú ọtí, ọlọ́ọ̀bá ṣe léèwọ̀ fún wa. Kódà ẹni tí ó wà rọtí lọ́wọ́ wa, àbẹ́ni tá a bá tẹ ọtí fún, àbí gbogbo tí ó bá ti jẹ́ ìrànlọ́wọ́ lórí ọtí, ọlọ́ọ̀bá ṣe léèwọ̀ fún wa, gbọ́dọ̀ dánwò, haramu ni. Ọlọ́ọ̀bá ti fọ́nà Al-Qur'an Al-Karim ní Suratul Maida, Quran chapter 5 verse 2. Ọlọ́ọ̀ni wa ta'awanu 'ala al-birri wat-taqwa. Ọlọ́ọ̀ni ẹ ràn ara yín lọ́wọ́ lórí dáadáa àti ìbẹ̀rù ìpáyà. Wala ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Ẹ má ràn ara yín lọ́wọ́ lórí ẹ̀ṣẹ̀ àti tí ó bu ẹ̀ka láyà ara yín. So mùsùlùmí, gbogbo tó bá ti bí ẹ̀ṣẹ̀, àyàfin ara wa lọ́wọ́ lórí ẹ̀. Àlẹ́yìnà grape kò kí ṣàrámù, kì í ṣàrámù. Ṣùgbọ́n níta bá bọ̀ pàbẹ́ ta fún yóò wá lọ fi ṣe ọtí, ó ti dàrámù fún wa káta fún. Eléyìí aslun min usulil muamala, ìpìlẹ̀ kan ní nínú àwọn ìpìlẹ̀ tó dé bóòlù àṣetà, bóòlù àṣírà. Ẹlẹ́gbẹ́ béèrè béèrè nígbà ní ìbéèrè tó ń rùn, ó sì ní rúgbọ̀n, ṣòkòtò ìdílẹ̀, òun ló jábọ̀ olómi kọ́. Àwọn akẹ́kọ̀ọ́ wà lẹ́yìn pé ordinarily tó bá wọ́n sálùkọ̀ déédéé, àbúrúkọ́ wà sáwọn afáà súnà káàkiri láwùjọ ní Nàìjíríà wa yìí, àwọn kan wà tó dá sí pé ó nídìí kó mọ owó ẹ̀rí fún kò gbogbo ẹ̀kọ́ ló nídìí ẹ̀rí. Wọn náà mọ̀ wípé eléyìí ó bá mu, eléyìí ó bá mu. Tó bá jẹ́ nǹkan halal, a lè gbé fúnra wa, a lè fún ni, a lè ta, bẹ́ẹ̀ la lè ra pẹ̀lú mọ́jẹ̀mú kó dá sí pé ẹni tá a fẹ́ tà fún, ẹni tí a fẹ́ tà fún kò ní lọ lò ó fún tí yóò fi kó sínú ẹ̀ṣẹ̀. Tá a bá ti mọ̀ pé yóò fi kó sínú ẹ̀ṣẹ̀, a gbọ́dọ̀ ta fún. Yẹn ní ta fẹ́ kọ́ nígbà ní ìsìn gangan tó ti yé, torí pé ọ̀rọ̀ ọtí mímu níbi ọ̀rọ̀ jíjẹ mímu òní Ibn Hajar fi mọ́pọ̀lọpọ̀ àdìsí wọn lábẹ́. Ṣùgbọ́n tó fẹ́ kọ́ wa níbi àdìsí tó fi mú wá ọ̀nà ni wípé tí tó bá jẹ́ ẹ̀sìn halal tí yẹn máa tà, a kì í ta fẹ́ni tí yóò fi ṣe ntọ́lọ́wọ́ ọba òfẹ́ tó fi kó sínú haram. Ìta sọ yìí aslu kan ni min usulil muamala, ìpìlẹ̀ kan nínú àwọn ìpìlẹ̀ òwò ṣíṣe. Ìgbà pé mùsùlùmí tó bá yẹ pé ó bá mọ bí wọ́n ṣe ń rọ ìbọn, àgbẹ̀ ní ọ́, alágbẹ̀dẹ ní ọ́, òtó jẹ́ alágbẹ̀dẹ, ó gbọ́dọ̀ rọ ìbọn fún kèfèrí tó fẹ́ lọ jagun ẹ̀sìn. Tó di kèfèrí wọ́n ní the weapon, wọ́n fẹ́ lọ pa àwọn mùsùlùmí. Ìwọ náà wá rí pé bó wá ní wọn náà wọ́n pé láti jẹ́ ìmìta àríṣẹ́ o, ẹ̀dẹ́ bá yín ṣe. Àwọn mùsùlùmí sì ń bẹ lọ́hùn pé wọ́n lọ́hùn alámọ̀dámẹ́rì alikafiri, ọlọ́ba gbójúdé, ọlọ́ba gbógun táwọn kèfèrí, wọ́n sì rẹ kèfèrí lọ́wọ́. Ẹni yẹn owó àràmù ló gbà, tó ti bẹ́ẹ̀ ó máa pín nínú ìyàtọ̀ àwọn kèfèrí yìí tí wọ́n ní. So kó wọn náà gbogbo tó ń ṣe níṣẹ́ ìgbà sí pé agbọ́nrin yìí kò sẹ́ni tí ò ní tabá nínú gbogbo wa. Yóò tabá àfà, yóò tabá ọmọké, yóò tabá títà, yóò tabá oníṣòwò, gbogbo wa ni yóò tabá. Ó wá ku bí mọ́lẹ̀ oníkálukú bá ṣe wá bó ṣe wà ńlẹ̀. Ẹ̀ bí ẹ wá kéwú, ọ̀nà àbáyọ kan bẹ táwọn èèyàn tún mọ́ lò tàbí ń lówó látàrẹ̀. Ó lè fi kéwú ó fi máa fa àlùjọ̀nú, ó lè fi kéwú ó sọ ẹ̀ babaláwo. Kéwú náà kọ́ ló sọ níbẹ̀. Abẹ́rẹ́ nìkan kó lọ sí ilé ìwé kó wá dé kó máa lé alágbàgbà kiri náà, kéwú náà ló lọ ka kéwú ni. Bí mo tó lọ sí yunifásitì wá dé tó ẹgbẹ́ tó wá kù, wọ́n náà tó wá lọ jẹ́ ewé egbò, wọ́n lọ jẹ́ àfihàn kan, wọ́n wá ní ilé ìpínlẹ̀ wá ń pàdé, wọ́n wá ń gbé kòkò kalẹ̀ kò sí yìí o níbi tó túmọ̀ sí látara kéwú ìyẹn lè ṣorí ibú. Bẹ́ẹ̀ ni látara àwé náà ìgbésù ẹnì kan ò ní jáde lé kéwú tó ló fẹ́ ṣiṣẹ́ báńkì, ẹnì kan ò ní jáde nílé kéwú ó ló fẹ́ ṣe tara, ó ló fẹ́ ṣiṣẹ́ lọ́fíìsì ẹ pé ó ti yé wa. Tòótọ́ tẹ́sì ti wọn ọ̀tọ̀. Bákan náà àwọn tá à ń ṣòwò náà nìyí, Ọlọ́run ó tẹ̀sí àwa náà. Tó jẹ́ pé ìwọ tó bá pèrè ẹni tó lọ tó bá ránṣọ aṣọ tó lè wọ̀ ní kó rán fún yàn. Àfáà ilé ìwé wa lé o tọ́ èyí tó rí pé rọ̀ bọ́ ṣe. Ẹ̀fọ́ àwọn obìnrin a máa ń wo fìlà, àbá àti ń wo fìlà, fìlà táwọn mélòó nínú ẹ̀rọ obìnrin títà wà lẹ́nu fìlà.
Ó láwọn táwọn òun fìlà fún káwọn náà sì mọ̀ pé àwọn fìlà fún wọn. Àwọn wa gbé bẹ̀rẹ̀ àwọn àṣìkò kan bàkùjẹ́ ń bẹ̀rẹ̀ náà. Alájà ẹ̀ lè gbẹ́gùn ni, mo ti borí mi, mo ti borí mi, mo ti borí mi, Ọlọ́run ní aborí, mo ti borí. Torí wọn tó ta fìlà fún tóbi dé tó sì mọ̀ pé tó bá ti lè rán fìlà tó ń ta fìlà nítorí sọ ni pé ó lè mọ dé fìlà. Ṣùgbọ́n tó bá rán ìjáàbù fún wọn, ó wá àwọn ìjáàbù kó wá ra ìjáàbù lọ́wọ́ rẹ̀, kó wá lọ ṣùgbọ́n àtọ́bì ní tọkùn bá wó láwà ní ó kún ọkọ̀ náà. Kò sí bó ṣe lè expand fìlà tó fi wá di ìjáàbù mọ́ lára. So àwa náà ẹni tó wá bá wa tó fẹ́ mẹ́ṣọ lọ́dọ̀ wa ń tá a lè wọ̀ oníkarán. Àwọn abẹ́ ẹ̀rọ bá wọn rán mínísíkẹ̀tì, ó sì mọ̀ pé ẹlẹ́yà ni sísà ni ó lè rán fún torí pé ó gbọ́yé kò ní wọ jáde, yóò padà gbéjìlì báàbù ńlá, yóò padà gbélé. Ṣùgbọ́n pèsè wa bẹ́ẹ̀ àti wọ́n ní ṣe ń gbàgbọ́ mo gbúdù ọ̀rọ̀ mẹ́rin mo ti kọ́ṣẹ́ ẹgbẹ̀rún fẹ́ tẹ bá mi rán ọdún nínú wọ́n náà wá rán fún ó wá ń wọ ẹ́ ó tó kú ilé gbogbo tó máa gbogbo àdúrà tó máa ń ṣe fún wọn náà máa gba ti jẹ́ ń bẹ̀ torí pé ìwọ ló ràn lọ́wọ́, ó ràn lọ́wọ́ lórí ìbàjẹ́ ni. Tó bá ń sọ pé rárá kò sáyè wípé lọ́bù mi búkú wọ́n ṣe lẹ́kọ̀ọ́ pé ó sọ pé kò sáyè, bẹ́ẹ̀ lẹ́nu náà ní kò sáyè, bẹ́ẹ̀ lẹ́nu náà ní kò sáyè, bẹ́ẹ̀ lẹ́nu náà ní kò sáyè, kí ló kù? Ó máa jọ́. Ṣùgbọ́n tá a bá torí tá a fẹ́ jẹ tó dá sí pé àpé òfin ẹ̀sìn, àwọn náà ran ìbàjẹ́ lọ́wọ́. Oní kọ̀ǹpútà sẹ́ńtà tó mọ fi tẹ envelope tó fi tẹ nǹkan, Kírísítẹ́nì wá dé, wọ́n fẹ́ ṣe ìkórè, ìwọ ni wọ́n gbà, wọ́n bá wọn táìpù ní ìkórè. Àwọn tí wà lálẹ́kọ̀ọ́ káàdì lọ́gbọ́dọ̀ ọlọ́wọ́ bá wa gbé súnà lẹ́bi gbà bá rẹ bí àti tọ́ni lẹ̀, wọ́n sì rẹ bí àti tọ́ni ló ń gbé ga yìí. Ẹ̀rù tàwọn kúrọ̀ torí kí ni? Torí tó fẹ́ jẹ, torí tó fẹ́ jẹ ni. So èyí kò sẹ́ni tó ní bá wí, yóò bá àfáà wí, yóò pọ̀ ọmọ tó wí, òǹkàwé ọmọwé kúrúǹtù yóò borí kálukú wa wí wípé níta bá fẹ́ ṣe nínú nǹkan tó dáa, yóò kùgbà tó wáyé pé níta fẹ́ ṣe fún yóò lò fún nǹkan haram, haram ni fún wa láti ṣe fún. Ìrìn pé lásìkò tá a wà yìí, mùsùlùmí kò rọrùn fún kó ní íńtánẹ́ẹ̀tì, kó ní kàfé, ó wà ní kàfé láì sí èméjì, ó ti ṣílẹ̀kúnlẹ̀ fáwọn yahoo yahoo. Mélòó nínú wa ló ń browse èdè mọ́ yahoo yahoo ẹlòmílẹ̀ ní 300 hours tí ó rà lọ́wọ́ ẹ̀. Wọ́n náà sì mọ̀ pé báwọn yóò bá wá kàfé ó jẹ gbèsè ni. Báwọn tó ń tẹ tíra, mélòó alùsùnà ló ń tẹ tíra, báwọn alùbídíà wọ́n tẹ tíra àdúrà látàlátù, wọ́n tẹ nẹ́fìlẹ̀ òru tèmi almost every day lọ́ni tí wọ́n tẹ̀. Tó bá ti mọ̀ wípé àti lè rí àlàálì jẹ nínú iṣẹ́ rẹ̀ ó nira, ó pààrọ̀ iṣẹ́ yìí fún iṣẹ́ mi. Dandan kọ́ ni kó láti pé tí wọ́n kọ́ oníbíbí jẹun. Ìgbà ní àmọ́ bá dé àní ó máa ń dépò nígbà míì. Wọ́n ní ọ̀tọ̀ oṣù àpàdé tó lọ báyìí nísìnyí, ilé tó wá kọ́ yìí àwọn abẹ́lẹ́ Ọlọ́run oníṣẹ́ ní bóyá wípé ó kọ́ tó lọ ó lọ tajà. Ó pé ní bó bá dé ṣe lè tajà ní dandan ní kó ṣe dé lọ ní bó lòun wá níbi tó lọ, ṣùgbọ́n lówó lòun wá níbi ilé níbi ilé níbi ilé owó lòun wá ń bẹ̀ tọ́nà aláàlì bá là kalẹ̀ níbò míì ṣé so ká ti jẹ́ tara halali òun ni kókó, a gbọ́dọ̀ jẹ́ látara haram, èèwọ̀ ni a gbọ́dọ̀ jẹ́ látara. So eléyìí tá a mú wa ìyá rí pé kò fẹ́ sí ẹni tí kò fẹ́ ìwà ẹ̀kọ́ síbẹ̀, ó wá kú bí mọ́tò ní kálukú bá ṣe wá mọ́. Wọ́n tó ń gun ọ̀kadà tiẹ̀ náà mẹ́mẹ́ àbí òsín bẹ́ẹ̀ ni ẹnìkan tó ní pé sọ fún wọn sọ lálẹ́kọ̀ọ́ pé kó wọ́n mọ gbóbi wọn tó lè kó bá kálukọ̀ mu ìpáǹpara rẹ̀ ni ó lè wò fàjá máa gbóbìnrin máa gbóbìnrin máa gbóbìnrin àbí ìtafẹ́rẹ́ máa gbóbìnrin fún àǹfààní ara wa ní wọ́n tó jọ́kùnrin Ara rẹ̀ ògùn jẹ́ ìyàwó rẹ̀ ó báǹsì lórí ọ̀kadà, ó wá lẹ̀ mọ́ ọ̀kadà, ara rẹ̀ wá bù jẹ. À bẹ́ẹ̀ ni ẹni lébo lára ó gbọ́dọ̀ lówú, owó gbọ́dọ̀ wà lára ẹ̀. Bẹ́lẹ̀ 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 à bẹ́lẹ̀. Nígbà bí ó ti pẹ́, arákùnrin kan ní awẹ́ lọ́rùn ní ìjọba lọ́rùn, ó bèèrè béèrè kan nípa pé àwọn òun jáde ìjọ kan, òun fẹ́ lọ sí eré àìjìgbò yẹn, wọ́n wá fẹ́ gbọ́ kàdà pé níbẹ̀ dẹ̀ nìyí wọ́n máa ń gbé yẹn méjì méjì ni. Òun yóò kàn wọ́n pé ẹnìkan àfi tó bá lè sanwó ẹnìkan náà ó wá gbé ọlọ́kadà wá dé, ẹni tó fẹ́ ẹni yìí ó wá dé bẹ́ẹ̀, òun nìkan wá ní wọ́n wá ní ara o, ọ̀kadà lóun sì lè lọ àti kórè ẹ̀kan sí bàtẹ́nì tó dé ó dé obìnrin inú àwẹ̀ lọ́sàn-án àwẹ̀, obìnrin ẹwà wà láàárín ẹni yìí àti ọlọ́kadà. Ẹni wọ́n bèèrè pé ah, ó ní òun rò bóyá òun láwẹ̀ pé òun kò ń bèèrè pé òun láwẹ̀ òun láwẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó ní àrùn òun pẹ̀ ń dìde ni. Ó ní bọ̀ gbé o, òun ṣe àwọn ìbílẹ̀ mẹ́sẹ̀ mọ̀jì àwọn ìbílẹ̀ mẹ́sẹ̀ mọ̀jì. Mo wá ní àwọn ìbílẹ̀ ìwòrán o kò ṣiṣẹ́ o, nítorí ṣiṣẹ́ náà ní pé kó bọ́lẹ̀ kó fẹsẹ̀ rìn èmi tó bá rọ̀ ẹ lọ́rùn náà kó wọ nìkan kó gbé ọ̀kadà tó ti yé wọ́n nìkan tó bá tó wá sówó ẹ̀ kó wá mọ̀ pé wà ṣètọ́ lẹ́jọ́ jókòó kí sọ́dọ̀ àwùjọ bìláì tó bá ti di irú nǹkan bẹ́ẹ̀ kí sọ́dọ̀ àwùjọ bìláì lámọ̀ sọ kí ni ẹsẹ̀ láti fẹ́ àfẹsẹ̀ fẹ́ ni. So nígbà míì wà tó dá sí pé lóòótọ́ àwọn afáà ní àdọ̀rùrọ̀ tó kọ́ dàrú kọ́ dàrí ha làlúrí á bá làlúrí lò ní òdiwọ̀n bó bá ṣe wà. Tó bá já sí pé ìnira yìí bá wà fún ẹ́ kò sọ́nà bẹ́ẹ̀ mọ́, kò fẹ́ lọ síkò nísìnyí ọgbọ́n wa nísìnyí wọn àdámọ́kárìn kò sí fún wa mọ́, yóò kàn dákú sọ́nà ni wàhálà mi sún nìyẹn fún gbogbo mọ̀lẹ́bí náà. Tó bá rí bẹ́ẹ̀ ìrìn sì ìrìn tá a lè rìn níjọ́ a lè ṣe mọ́ nísìnyí tó kárìn díẹ̀ kárìn púpọ̀ ti dìríra fún wa làlúrí mọ́ wà táwọn mọ́tò lọ síkò ẹlòmíì látàlàáfíà dórílé ó lè mọ́rẹ́ rí má dé ìròyìn nígbà tí báyìí òye mọ̀ ọkọ irú ẹni ẹ̀kọ́ wọkọ̀ àìjẹ́bẹ̀ tó bá ti lè rìn ó lẹ́tọ̀ àti wọ dánfó ó wá jókòó ti wọ̀línà ó lẹ́tọ̀ ṣùgbọ́n tó bá ti lè rìn wàá rìn ní ṣùgbọ́n tó wà tó wà gbogbo bẹ̀ ó ní jókòó tó bìnrin rárá ẹ̀hẹ́ kò sí láìsí adọ́rùrọ́ọ̀t tó kọ́ dárò bí kọ́tàrí ha nínú ìlà tó fẹ́ la wa kúrò níbi ilé àwọn alùsùn náà. Tó bá jẹ́ sí pé wọ́n bọ́ síbi ìnira fún ni tó bá lówó fi owó ra halal fún rẹ̀ gbààyè méjì iwájú ló wà tó fẹ́ wọlé á dẹ́gbà máa wọlé máa lọ kí ló dé àfáà méjì ni farabalẹ̀ máa fún ẹ lówó méjì lọ́wọ́ tó bọ́ wọ́n ni wọ́n náà wò pé wọ́n náà wà wò pé àfáà bá ń sùn wọ́n náà wà ń sùn wọ́n ń sùn èèyàn mẹ́fà ni wọ́n wà lẹ́wọ́n fún pọ̀ wọ́n ní àfáà pé ọmọ ni wọ́n kó wọ́n yẹ́ tó pọ̀ báyìí wọ́n ń sàárè lọ. Ẹ wo púpọ̀ mọ́ra wọn ẹ Nàìjíríà ní Nàìjíríà kọ́ wọn náà ò ní kíni kò sí tábúrà kò sí àjọ rà kí ₦50 rà ₦50 ní fífì kan kódà kó ra gbogbo ẹ̀. Yes, wàhálà tó bá lówó ẹ̀ lọ́wọ́ tá a bá lówó ẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀ yẹn ní kára gbogbo ẹ̀ tá a bá lówó lọ́wọ́ ọ̀tọ̀ nìyẹn tó tá a bá lówó lọ́wọ́ kéèsì mi nìyẹn ṣùgbọ́n tó bá lówó ẹ̀ lọ́wọ́ àwa fi ẹlẹ́dẹ̀ fún lápẹẹrẹ àwọn wá omi láti fi ṣàlùwàlá ààrí àbá lówó lọ́wọ́ láti fi ra pure water ṣé àti táyà mọ́mù ṣẹ́dẹ̀ ìta sọ yìí àwọn kan wọ́n ń ṣọ́ wa o àwọn kan ń ṣọ́ wa ìdí fi ẹni ẹ̀mọ́ ẹ̀ẹ́dẹ̀ ẹ̀lẹ́ ẹ̀ẹ́dẹ̀ ẹ̀lẹ́ ẹ̀ẹ́dẹ̀ ẹ̀lẹ́ súnà wo ni ẹ̀ ń táwa ṣe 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 apàdà gbélé ni súnà wo ni súnà tó ju ṣòkòtò Yorùbá ìjáàbù lọ tó bá di gidi nínú sí gbogbo ọ̀pọ̀ pọ̀ wọn. Dájú pé ìwọ náà gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀ tó bá lọ sí ìṣe ogun tọ́kadà bá wà bẹ́ẹ̀ mọ́wọ́ ọ̀kadà méjì dání tó bá ní tó bá wá ní gbìyànjú àti ní tẹ́lẹ̀ náà bá wá rọrùn fún ẹ tó bá rí nígbà náà ó mọ̀ pé bí Làlórí ṣe mọ nígbà náà òun ṣiṣẹ́. Tó léyìí a gbọ́dọ̀ tún ọrẹ tó ṣàwàṣì lórí ẹ̀ tó fi a gbọ́dọ̀ tún ṣe. Kò ní pọ̀pọ̀lọpọ̀ wa à ń ṣe àwọn òwò yìí dáa, ṣùgbọ́n ẹgbẹ́ bí àwùjọ wa nísìnyí, òwò tí ò bá fún mùsùlùmí ni. A máa ní ẹ nítorí lè mẹ́rin tó kó lọ yunifásitì tó kàwé tó ní kí àràmù ni fún láti ṣiṣẹ́ ní báńkì. Bẹ́ẹ̀ náà ni wọ́n àpá tó bá kọ́ kọ̀ǹpútà àwọn mọ̀ pé àràmù ni fún ẹ láti lè tẹ ìwé àbí ìmọ̀ ìyá fọ́tò àbí ìmọ̀ kílọ́dìpé ìmọ̀ ṣe pósítà àwọn oní mọ́lúdì àbí ìmọ̀ ṣe ìwé kẹ́kẹ́ náà ní méjèèjì. Tó bá ní ọ̀nà jẹ ní ẹ́fílẹ̀ mọ́nà jẹ ní. So gbogbo wa pátá òun ni súnà tá à ń ṣe yóò tọ́ sí ìgbésí ayé wa. Súnà kọjá ọ̀rọ̀ olùgbọ̀n ṣòkòtò nìkan o, alhayatu ní ìgbésí ayé ni. Ẹ̀rí ó la mú táwọn obìnrin wá nísìn. Gbogbo àwọn fìlà táwọn ẹ̀dá ń dé nísìn táwọn obìnrin dé, kò sẹ́ni tó ń hún fún wọn tó gba àwọn ẹlẹ́hàá lọ. Àwọn ẹlẹ́hàá ni àwọn tí ń hún fún wọn, àwọn òsì lè dé, wọn ò lè dé jáde. Òun ló dé tẹ̀sí lè mọ́rọ̀ jáde fáwọn èèyàn, ẹ̀rọ jáde fún wọn. Sórí yìí nínú àwọn ọmọ tí agbọ́dọ̀ abùkátà ká gbẹ́kọ̀ọ́ dáadáa yìí lórí ẹ̀rí. Nítorí bá ti jẹ́ nǹkan halal, àkíńtà fẹ́ tí yóò lò fún haram. Haram ni àgbọ̀dọ̀ síbẹ̀. Àwọn afá ní alwasilatu ila alharam haram, alwasilatu ila alharam haram. In tí ó bá ti jẹ́ ká kó sínú haram, kí ló wúlò? Haram ni. Ma la yatimu alwajib illa bihi huwa wajib. Nítorí àti pé a lè ọ̀rọ̀ yẹn ní fún wa ká ṣe léyìí, ṣùgbọ́n àwa lè rí nítorí ká ṣe tó jẹ́ ọ̀rọ̀ yẹn yìí àti ká ṣe nǹkan kan kí ni nǹkan náà ti di kí ni ọ̀rọ̀ yẹn. Afẹ́ kírun àlálùwàlá, a sì lè kírun láì lọ́mọ́ lálùwàlá. Kí ni ìdájọ́ àlùwàlá? Ma la yatimmu al-wajib illa bihi fahuwa al-wajib, al-wasilatu ila al-haram haram. So àwọn eléyìí nínú tá a gbọ́dọ̀ kọ́ dáadáa nìyí. Ó di àwọn táǹtà jàlábíà náà, gbà táǹtà jàlábíà èmi náà ní yá tó máa kó jàlábíà wà sáré kọ àwọn títà wọn kì í rà yóò wá kó lọ sọ́dọ̀ àwọn násùpàtì níjọ́ Sunday.
Set foot on the face of the earth.
Àwọn jìbìbáàbù tó yẹ pé yẹn ni jàlábíà tó lọ pé àwọn ọkùnrin ló ní, àwọn obìnrin náà wà rà náà wọ̀ tó pé àwọn alátàlátù nínú gàrí síra àwọn oníṣòwò jàlábíà. Wọn ní àwọn àjọ Sunday ọjà máa ń yá gan, ọdún yá gan o, ọdún yá gan o. Òun tajà fún àwọn tí ò lẹ́tọ̀ọ́ kó tajà fún. Àbí wọ́n ń ṣe púrógámù kan, ẹ̀rí tẹ̀bílíkì ń ṣe ìṣìmá wọn, ó wá kọjá lọ́bẹ̀, wọ́n náà ti yẹnu sí ìṣìmá ìdílé ìkọjá lọ sí ìṣìmá, àrídọ́ ọ̀bẹ̀lẹ̀ ìṣìmá jẹ́ tó máa ń ṣe mọ́lùmí nàbí ó kọjá lọ. Ẹlòmí ń ṣe, àwọn ẹlòmí ń ṣe o, wọ́n mọ̀ ṣe mọ́lùmí nàbí, yóò wá kó síra lọ, yóò kó jàlábíà lọ, yóò kó abájú sàdá lọ. A ní àbá níbẹ̀rẹ̀ lọ, wọ́n lọ tajà tí wọ́n lọ ṣe mọ́lùmí nàbí, torí pé ó lọ ràn wọ́n lọ́wọ́ ni. Ẹni máa kó lọ sí kíní òmù kó ẹ̀ ní kíní, yóò kó àwọn tíra àbí ó kó nǹkan mí lọ sí tó ń tà síbẹ̀, yóò kó lọ síbẹ̀ àbí jàlá àbí ìjáàbù. Eléyìí ò bá mu. Ìpínlẹ̀ òun náà ni wípé a ta ọjà láyè tó yẹ ká tajà, a ní ta ọjà ní àyè haram, a lè ní ta ọjà ní fún àwọn tó fẹ́ lò fún haram. Eléyìí nínú àwọn ìpìlẹ̀ òwò ṣíṣe náà Islam òun náà nìyí. Lẹ́yìn náà anábìyà Muhammad sallallahu alayhi wa sallam láti rẹ̀ yálà wa Aisha radiyallahu ta'ala anha qala tí ó ní qala Rasulullah sallallahu alayhi wa sallam, wọ́n náà sọ fún wa pé al-kharaj bid-daman rawahu al-khamsa wa da'afahu al-Bukhari wa Abu Dawud wa sahahahu at-Tirmidhi wa Ibn Khuzaimah wa Ibn Jarud wa Ibn Hibban wal-Hakim wa Ibn Qattan. Hadith eléyìí ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, mo gẹ́gẹ́ bá ṣàlàyé ọ̀rọ̀ kan pọ̀ lórí ẹ̀ ní níbi ìlàlàáfíà rẹ̀ láàrin àwọn afá wọn pa láàrin ara wọn, ṣùgbọ́n àdìsí yìí ẹ̀kọ́ ọbẹ̀ gbogbo àfá mi pẹ̀lú kò lé lórí. Ọmọdé ká ṣe ọmọdé ká ṣe gbọ́ yé pé ẹ̀ẹ́ tí wọ́n lè làdí ti dọ̀ yìí rárá.
Nílẹ̀ àdìs ọ̀nà méjì ni àdìs a máa lẹ látara bá ti ṣe wá, ọ̀nà tó gbà wá a máa lẹ látara ẹ̀, a sì máa lẹ nígbà míì látara ọ̀rọ̀ ọ̀nú àdìs. Tádìs bá lẹ látara bó ṣe gbà wá, tọ́rọ̀ ọ̀nú ẹ̀ bá dáa tí ò tako kan nínú àwọn ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn àfáà máa lò. Kì í ṣe pé wọ́n gbára lé àdìsí yìí, wọ́n gbára lé àwọn ìpìlẹ̀ tó wà nínú ẹ̀sìn. Tó bí yẹn náà kò ní da'if sanadan sahih matnan, ó lẹ nígbà gbogbo ṣe wá, ṣùgbọ́n lálàáfíà àdìsí tó ń bẹ́ẹ̀ mẹ́tẹ̀ẹ́ ráàdì tó sọ pé kẹmọ kí ni wákàtí márùn-ún, ẹ wá wò àdìsí àgbélẹ̀rọ ni àbádìsí àdìsí tó lẹ́ni. Ìsìláì fi ní rẹ̀ a lè lò tó dẹ́pá ayé Al-Qur'ani pọ̀, òun kọ́ láti ṣe ìpínlẹ̀ ìrun wákàtí márùn-ún. Ayé wà lórí ìrun wákàtí márùn-ún, àdìsí wà lórí ìrun wákàtí tó jẹ́ gbọ́ lálàáfíà. Torí ìfàtà tí àwọn àfáà mọ́ lórí àwọn àdìsí bẹ́ẹ̀, pàápàá jùlọ fil muamalat, níbi ọ̀rọ̀ kátàkárà àbí kábàárà wa ní àbí kábàárà wa ṣe rẹ̀ ní àdìsí eléyìí. Náà ìtàdìsí fẹ́ kọ́ wa òní pé ó fẹ́ kọ́ wa nípa ìtẹ́ǹpé ní àgbọ̀mọ́n warranty, onápè ní dọ̀mọ́n. Ẹ̀rí nítorí àdìsí gẹ́gẹ́ wọ́n ní anna rajulan ishtara ghulaman fi zamani nabi sallallahu alaihi wasallam. Wọ́n lárakùnrin kan ó ra ẹrúkùnrin kan lẹ́yìn anabi sallallahu alaihi wasallam, wa kana indahu ma sha Allah. Ẹ̀dá kọjá ń parí àwọn obìnrin ẹjọ́. So ara ẹni yìí nǹkan kan wọ́n bẹ lára ntí ẹni yìí rà yìí, wọ́n padà wá rí wípé tí mọ̀rọ́dà omi ní àìbí wọ̀jẹ̀dà, wọ́n padà wá rí pé ah ààyè àlébù ń bẹ lára ẹrú tó rà yìí, ó wá dá padà. Faqada nàbí sallallahu alaihi wasallam bi raddihi bil aib, arábìnrin kó dá padà látara àlébù tí ń bẹ lára yìí. Faqala al-maqdi alayhi, wọ́n sọ báyìí, qad ista'malahu aw qad ista'malahu, anábì ìdájọ́ fẹ̀lẹ̀ dá padà. Pàtí tí bí ó sọ̀rọ̀ tí bí ní a but anábì ó ti lò ó, ẹni pé ó ti rán ẹrú yìí iṣẹ́. Faqala Rasulullah sallallahu alaihi wasallam, anábì ní al-kharaj bid-daman, al-kharaj bid-daman, yẹni pé kharaj òun ní àǹfààní tá a máa rí níbi tá a rà ara mọ́tò torí ká lè gùn tó ti ara fóònù torí ká lè bá fi kọ́ọ̀lù àtàwọn kan mímẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn kan tí wọ́n sọ fún wa pé ó ń ṣe sórí iná pè ní kharaj, káwá lu àǹfààní yìí òun náà pè ní kharaj. Náà tí ẹ̀ bá wá ra nǹkan kan, ìtawárà yìí ẹ mọ̀ gbọ́ o, ìtawárà yìí àwa rí pé ìtawárà yìí ó padà ní àléébù. Àléébù yìí kì í ṣe látọ̀dọ̀ wa ló ti wá, ó ń gbá wa wá ni, ṣùgbọ́n a ti lo àǹfààní yìí, a ti lo àǹfààní ìtawárà tẹ́wárà àǹfààní táwọn náà ti lò ń bẹ̀ ẹ̀hẹ́ ìgbọ̀mọ́ àwọn ló dà padà, ẹni yóò fún wa lówó ẹ̀wọ̀n bá àǹfààní tá a ti lò ń bẹ̀ á dà padà. Nípa àgbẹ̀fẹ́ ṣe ó dà pé orí àbẹ́yẹ bí àpẹẹrẹ nísìnyí kálu fóònù ìyẹn gbajúmọ̀ dáadáa, tó ta fóònù fún wa, ẹ̀rí bàtà wa ra fóònù àwọn á lò ó fún ọ̀sẹ̀ kan, àbá lò fúnjọ́ kan, fún ọba àrújú a lò fúnjọ́ kan, a padà wá rí pé ah kí ni ìyá àlébù, ẹ̀rí irú àlébù wo ni? A padà wá rí pé kí ní ilé sim card ẹ̀, kí ní ike tó máa ń kú kí ní sim card ó ti bàjẹ́, kò síbẹ̀ tó ti yé, àbí nǹkan mí bàjẹ́ lára ẹ̀ tó dá sí pé ó jẹ́ kí afẹ́mọ́ rà mọ́, àwọn àtàpadà fẹ́ nìyẹn. Ṣẹ́gbọ́n àti lo àti fi call àti fi text ká bá lu ẹ̀ wọ́n á mi rà mọ́ lóde ó ní àyèbù má mọ̀ pé ní àlébù ní ìnira inú ìgbà wa mọ̀ wà àgbò nǹkan rẹ̀ fún yóò dáwọ́ padà fún wa. Ṣùgbọ́n táwọn táwọn náà fi gbádùn rẹ̀ kíláàsì á ṣe gbọ̀mọ́nù fún tó ti yé eléyìí ẹ̀rẹ́ ká mú mọ́ ẹ̀kọ́ dáadáa. Yóò kan ní ìbọn náà mọ̀ pé ó ti bàjẹ́ tó wá gbé fún mi, máa gbóòmù jọ, máa gbóòmù tó pé Torí pé yóò fọ́n lówó ẹ̀ tó pé pérépéré. At the same time ìwọ náà san àǹfààní tó ti lò wàá sọ mẹ́fẹ́ yìí ní òfin ní sí àbòsí. Tabarati láti ọ̀rọ̀ fún wa pé tẹ́síríyà ẹni yìí ó so màálù mọ́lẹ̀, màálù tí ò ní tí omi wàrà rẹ̀ pọ̀, ó wá so mọ́lẹ̀ fún àǹfààní nípa ẹni tí ó bá rà ó lè jọ lójú pé màálù yìí ó ní omi wàrà dáadáa tó pọ̀, láì mọ̀ pé ó kàn omi wàrà yìí fúngbà díẹ̀ ni ẹ̀rì tó bá ti lè fún báyìí orísun wàrà mímọ̀. Tó ẹni tó wá kóra màálù yìí omi wàrà tó wá lára òun wá fún un, ó wá retí tó ní iyọ kò wá rí, yóò dá màálù yìí padà pẹ̀lú kíni sọ́wọ́ kíni ẹ́ sọ́wọ́ dàbídù àbí kíni ẹ́ àbí mílk lórí tilẹ̀ fún ọpẹ́ àní náà sì nù kò sí dàbídù láwùjọ wa. Àwọn ará màálù lọ́dọ̀ àwọn ará kíni ẹ̀rọ kó dàbídù fún wọn kò wúlò fún wọn. Mílk ẹ fi mílk tẹ́ fún irú mílk yẹn ẹ padà fún wọn. Eléyìí ń pè ní dọ̀mọ́ tó fi so dọ̀mọ́nù wà lọ́dọ̀ àwọn méjèèjì. Òun gba owó lọ́wọ́ wa tó fi yé láti lè fi pààrọ̀, láti lè fi ṣàǹfààní náà, ṣùgbọ́n owó tó ń gbà lọ́wọ́ wa yìí, in tó torí ẹ̀gbọ́n lọ́wọ́ wa, àǹfààní rẹ̀ kò pé lọ́dọ̀ tiwa tó fi yé, yóò dá owó wa padà fún wa. Náà àǹfààní ti lè báwa tí wọ́n lò sára àwọn náà wà á dálú ẹ̀ oṣù wa rí nísìn èlò wa rí bí àpẹẹrẹ nísìn ààrẹ ìdílé lọ́wọ́ landlord láàrin bí 2 years àbí 1 year òun agreement wa, ó bá di bí 3 months ní bá kọlu wa pé ah bọ̀dá o ti kọ́lé fún ẹ, ah ẹ kọ́lé fún mi, mo lè sanwó oṣù 2 kalẹ̀ àbí ọdún 2 kalẹ̀ àbọ̀dún kan náà. Irú ẹni yìí tí ó bá kó kúrò mẹ́, landlord yóò yọ in tó ti lò nílé yẹn, á yọ kúrò nínú tẹ́ni á dẹ̀ fún balance tó di bá mẹ́rin bá ṣe wà ní àárín wọn. Àárín ní àbá landlord ṣe bí kíní ni, ṣe bí ọdún 2 ni, olóòdẹ̀ ní fún ara agreement wa ọdún 2 ni, ò bá àkókò wàhálà àti ẹni yẹn rárá kò rí bẹ́ẹ̀. Àfitẹ́ni yóò bá deliver kí fún landlord lókù. So eléyìí nínú àwọn ẹ̀kọ́ òun náà nìyí. Eléyìí náà kò ní àdọ̀mọ́ọ̀nù. Dọ̀mọ́ọ̀nù gbọ́dọ̀ mọ wà nínú gbogbo táwọn bá fẹ́ rà àbí táwọn bá fẹ́ tà fún àwọn èèyàn pé ká fún wọn ní àǹfààní, wọ́n lè ṣe khiyar tó dáa àbí ò dáa, tó bá dáa kí wọ́n mú ẹ̀rí, tí ò bá dáa kí wọ́n dá padà. Níta fún wọn lówó tó bá dáa ẹ̀hẹ́ tó lò, tó bá ti dáa kó dá padà. Sórí ìyá máa bí dọ̀mọ́ọ̀nù pé níta bá ti wá lò láǹfààní nínú ẹ̀ ẹ̀rí á dá padà fún ẹni tí ó yẹ ká dá padà fún. So eléyìí òun nínú ẹ̀kọ́. Á tètè dúró fún ìbéèrè so that afẹ́ kí ìbéèrè kí ó pọ̀ dáadáa. Ẹ̀kọ́ àgbà ìbéèrè ní last week. Abẹ́lọ́ba Allah subhanahu wa ta'ala wọn kò ṣe àlékún àgbọ́yé fún wa. La ilaha illallah wa sallallahu alaihi wa sallam Muhammad wa ala alihi wa sahbihi.